Gíga là bọ́jọ́, gíga gíga là bókè. Àwọn ìtàkùn ọ̀nà wọn kì í bá wọn sípò ẹ̀yìn, wọn máa sọmọ síwájú ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ni. Ibi mo gbé tìyàn orí, orí orí mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, ìwé ńlá o kò ní rú wẹ́wẹ́ o. Ojú la fẹ́ ni ọmọ aráyé ò fẹ́ nìkan dénú, ẹni afẹ́ la mọ̀ o, a ò mẹ́ni tó fẹ́ ni o. Ẹbí lè dání, ọ̀rẹ́ lè dání, ọmọ lè dání, ìyàwó lè dání, ṣùgbọ́n orí orí ẹni ní ń gbé ni, òrìṣà ní ń gbé ni bí orí òsì o. Ibi mo gbé tìyàn orí, orí orí mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o.
Ọ̀tá ìgbàgbà ẹ ṣọ́ra, ọ̀tá òkùnkùn ẹ ṣe wọ̀, orí ló mọ bí ẹsẹ̀ mi rè o. Ẹ bá gbéná lérí, ẹ bá ṣẹlẹ̀ yẹ láyà, ikú bá jẹbọ níta, ikú àfàwọ́ sílẹ̀ o, èmi àdébí tí mo rí rè o. Pálágẹmọ rèé, adájọ́ òdì égbèje, aṣọ gẹ́rẹ́ ẹ má lè dágẹrẹ à, èmi àdébí tí mo rí rè o. Láì fòyà lápá, ẹlẹ́dàá mi, ewé ńlá o kò ní kú wẹ́wẹ́ o.
Olúwa jọ̀wọ́ yé bá mi gbẹ́rù mi dórí, oyin sáyé mi, ìbùkún sí iṣẹ́ òòjọ́ mi. Káyé mi tòrò ó, kọ́nà mi tòrò bẹ́ẹ̀ ni, ìtàkùn tó ní kẹrin má gòkè, erin àfiṣe bàtà lọ bẹ́ẹ̀ ni. Ìgbà ẹranko wọn kì í dènà ọ̀dẹ̀kùn má bá re délé mi, ìwọ Elédùmarè o, èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o. Kíkọ kíkọ mo bá là ọwọ́, lílà lílà mo bá pa odò. Látètè dáyé mo bá àwọn àgbààgbà mẹ́jọ mẹ́jọ lọ́nà méjì wọ́n ń forí lórí ọ̀gbága ọ̀gbága. Mo ní nítorí kíni wọ́n láwọn lóòdùdù tí ń dorí erémèrè tí kì í dorí erémèrè ó bàjẹ́. Wọ́n láwọn àtayẹ̀rọ̀ bí ọkọ, àwọn atọ́mọ bíbí ìmalẹ̀, wọ́n kọlà ọwọ́, wọ́n kọlà òbí, wọ́n kọlà àwọn agbókègbodò, àwọn tí ń dáná wele. Ewé ńlá ni tèmi, ewé ìrókò, ewé aládé, ewé ọlọ́pẹ̀, ewé olóye, ewé ìwọ́rọ̀ lálẹ́ odò ọba tuntun mímímí bí ewé olúwẹ̀rí. Ewé ńlá o ní kó ṣe mí Elédùmarè, ewé ńlá orí màmá dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá o ní kó ṣe bí Elédùmarè, ewé ńlá.
Ẹ̀dá màmá dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá o ní kó ṣe bí Elédùmarè, ewé ńlá.
Aráyé màmá dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá o ní kó ṣe bí Elédùmarè, ewé ńlá.
Ògo òṣùpá ojú tìràwọ̀ o.
Ewé ńlá o.
Sálí kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage nílùú Ìbàdàn. Máa sádàlí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ a jọ gbàdúrà papọ̀, jẹ́ a jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ a jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Wọ́n mọ̀ sí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀talẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba. Orí.
Ọmọ Sim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọ Sim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tí ẹ fi gbogbo gbà tí ẹ fi máa ń dúró ti àwa ọmọ yín, pàápàá jùlọ ọmọ lúkà yín. Mo appreciate yín o, ẹ̀yin olólùfẹ́ mi nínú Facebook, bẹ́ẹ̀ látọ̀dọ̀ ìyá mi Yẹtí Queen, màmá mi, èmi àtẹ̀yin alọ́rọ̀ lẹ́yìn ètò, èmi máa pè yín, a máa sọ̀rọ̀. Ẹ ṣé, ẹ kú àdúró tì mí ní gbogbo ìgbà, ẹ kú kó lè dáa. Adésínà Joel, mo kí yẹn kábọ̀. Esther Adétóhùn Ewétúgà, màmá mi, hey, kudos màmá, àwọn abiyamọ tòótọ́ tí wọn ò fẹ́ kó bàjẹ́, kò dẹ̀ ní wá bàjẹ́ fún yín o, màmá mi. Roman Ogun, mo kí yín o. Ọlárẹ̀wájú Olówó Òkèrè, àwọn tèmi, bàrí mi, bàrí wọ́ndà, barista tó mòye akọni níwájú adájọ́, mo kí yín o, ẹ ṣé, mo dúpẹ́ o. Bọ́lá Títú Adérìntọ́, mo kí yín. Olóyèdè Mary Ismoli Kayus àti gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi, gbogbo yín mo kí. Roman Ogun ẹ̀hẹ́, mo ti kí. Tèmítọ́pẹ́ Òkè Láàrin, mo kí yín pé ẹ̀ka bọ́. Olúṣẹ́gun Adéwọlé Adébárí, mo mà kí yín o, àti gbogbo ẹ̀yin tó kù tí mi ti dárúkọ, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní TikTok tẹ́ ti darapọ̀, mo kí gbogbo yín pátápátá. Fẹ́mi Ògúnsan, mo ń rí orúkọ yín bẹ́yẹn. Tómi sí 2009, mo kí yín o. Divine Covenant, mo kí yín, ẹ kábọ̀. Gbogbo orúkọ yẹn mi ò rí pè dáadáa. Mo kí yín, ẹ̀yin tèmi ní YouTube, ẹ tí pọ̀ tẹ́ darapọ̀ ní YouTube, ẹ̀yin wọn báyìí tẹ́ wọlé náà, mo kí yín wípé ẹ kábọ̀, ẹ kú àdúró tí o, ẹ kú kó lè dáa. Taofik Quadri, you are welcome. Ẹ jẹ́ ká kán lu agbami ètò Yorùbá ní bíṣọ̀bù apẹ̀yẹ nìkan ìpẹ́ṣẹ́. Ṣé ẹ níbi tá a wá dé ń sẹ̀yìn? Bí ò lè tàn yín, mi ní parọ́ fún yín. Tó bá fi lẹ́tà wa, àwa fẹ́ kàlàáfíà kó jọba so that ká lè face the common enemy we have, ká lè dojúkọ ọ̀tá tí ò fẹ́ ká rọ́nà lọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ọ̀tá kan ń ṣe lásán ni, wọ́n máa mófo lágbára Èdùmàrè. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, òfo ni wọ́n máa mú. Ṣé wá rí interfẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nìí? Ṣé wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ló ń jẹyọ, ló ń jáde lọ́tún lọ́sì, most especially lórí ọ̀rọ̀ population census tí wọ́n fẹ́ ṣe. Mo ti ṣe program lé lórí rí nígbà kan. I am still coming back láti sọ̀rọ̀ lórí ẹ̀, torí wípé kí ni, èmi àti bàbá Akíntóyè, mo máa pè wọ́n, mo máa tún wọn pè láti sọ̀rọ̀, ká lè mọ whereabout, ká lè mọ what to do lórí ọ̀rọ̀ census yẹn. Ẹ tún lè sọ pé ká má ṣe é, torí ẹ̀yin kan tún lè sọ pé no census in Yorùbá land. Ah, ní choice, we must participate in that census, my opinion, because bẹ́ẹ̀ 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 kọ́, census yẹn ló máa determine bọ́n ṣe fẹ́ pín yín. Census yẹn ló máa determine oye number of millions tá a jẹ́, because wọ́n sọ fún yín sí, wọ́n ní 60 million níyín nínú 280 million tí United Nations declare pé jẹ́. Without census, wọ́n lóye tẹ́ ẹ jẹ́ nìyẹn. Nínú 280 million yẹn, wọ́n ní 60 million péré ní Yorùbá. Ẹ yọ 60 yẹn kúrò ní 218, kẹ́ wo tó sì kù sílẹ̀.
Wọ́n dẹ̀ sọ fún mi pé yìí jẹ́ 60. And according to research, according to Bureau of Statistics, wọ́n sọ wípé Yorùbá ní population wa pọ̀ jù nínú Nàìjíríà. Tá a bá pín Haúsá àti Fúlàní, tá a bá pín wọn sí méjì, a pọ̀ ju èyíkéyìí nínú wọn lọ, àwa la pọ̀ jù. Bọ́dọ̀ pé wọ́n jọ Haúsá àti Fúlàní papọ̀, wọ́n jọ ń kó wọn papọ̀ ni, òun ló fi dàbẹ́ ni pé àwọn ni wọ́n pọ̀ jù wá lọ. Ṣùgbọ́n tó bá pín lọ́tọ̀ọ̀tọ̀, tó ń ṣe Fúlàní lọ́tọ̀, tó ń ṣe Haúsá lọ́tọ̀, àwa Yorùbá pọ̀ jù wọ́n lọ. But ibẹ̀ kọ́ mò ń lọ lé ní. Let us go straight to where I want to discuss. Ìyí tí mo fẹ́ discuss òun ní ọ̀rọ̀ tí Simon Ekpa tó gbé jáde. Simon Ekpa is a leader. Mi ò bá jà, mi ìbínú sí, because èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo gbàgbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ pín, ẹ pín, ẹ jẹ́ kó rìn dáadáa, because eléyìí ní í ṣe pẹ̀lú future wa, ó ní í ṣe pẹ̀lú our future. Ṣe rí ìyí tí Simon Ekpa tó gbìyànjú láti ṣe, èmi ò lè blame ẹ̀. Ìdí ni wípé ẹ̀yà ẹ̀ ló ń jà fún. Èmi dẹ̀ ti sọ fún yín many times ago that inú Ọlọ́run a máa dùn sí ẹni tó bá ń jà fún ìran ẹ̀. That is the quality tí Ọlọ́run rí lára Mósè tó fi jẹ́ Mósè lọ́lọ́run yàn nínú bó ṣe pọ̀ tó nílẹ̀ Ísírẹ́lì, tó fi jẹ́ Mósè lọ́lọ́run yàn. Torí Ọlọ́run rí láti ìgbà tán ti bí, ó ti rí ọkàn ẹ̀, ó ti pé eléyìí ó ní ìfẹ́ ìran ẹ̀ tọkàntọkàn, tinútinú. Òun Ọlọ́run ṣe dáàbò bò, Ọlọ́run protect ẹ̀. Ó tún dá ọgbọ́n títí ó rán lọ sínú ilé Fáráò pé go there, go and learn, lọ kẹ́kọ̀ọ́. Ó wọnú ilé Fáráò, ó kẹ́kọ̀ọ́, ó mọ bí ibẹ̀ ṣe rí, ó mọ in and out, everything that has to do with the Pharaoh, ó mọ gbogbo ẹ̀, ó yé. Ó jáde síta, ó rí táwọn ọmọ Íjíbítì wọ́n ń lu ọmọ Ísírẹ́lì yẹn, ara ẹ̀ ò gbà torí ìfẹ́ tó ní sí rẹ̀. Ó mú ọmọ Íjíbítì yẹn, Bíbélì sọ pé ó sì lù ú pa, ó yín lọ́rùn sọnù, ó fi bló ba yí ẹ̀jẹ̀, ó padànù. Nígbà tó ṣe lé, Ọlọ́run ò pé lápànìyàn, ó ṣe tó ń sá lọ. Nígbà tó Ọlọ́run fẹ́ dìlíbà àwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run ò sọ pé àpàyàn lélẹ̀, mi ò ní lò ó. Ọlọ́run lọ pé, torí Ọlọ́run rí bó ṣe wà lọ́kàn ẹ̀ pé ìfẹ́ ìran ẹ̀ ó bọ̀ nínú ọkàn ẹ̀ bí iná ìléru ni, ó jó balabalabala. Ọlọ́run wá pè é, ó ní Mósè, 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 máa bọ̀, bọ́ sálúbàtà ẹsẹ̀ rẹ, ibi tó wà ilẹ̀ mímọ́ ni, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ mímọ́. And God communicate with Moses. Ó dẹ̀ sọ pé padà lọ, ìwọ ni wàá lọ bá àwọn ọmọ Ísírẹ́lì jáde fún mi. Torí pé kí ni? Ọlọ́run ti rí inú ẹ̀, ó ti rọ́pò, ó mọ̀ ẹ́ pé láti inú ọkàn ẹ̀ ló ṣe nífẹ̀ẹ́ àwọn ọmọ Ísírẹ́lì, ìran ẹ̀. Inú Ọlọ́run á máa dùn sẹ́ni tó bá nífẹ̀ẹ́ ìran ẹ̀. Kí lẹ rò yìí pé Ọlọ́run rí lára David? Ẹ wo ìran Mósè sí ìran Dáfídì, ẹ mọye ìran tó jẹ́, ó gùn, ó jìnnà. Kí lọ́lọ́run rí lára Dáfídì tó fi nífẹ̀ẹ́ tayọ? Dáfídì nífẹ̀ẹ́ ìran ẹ̀ kọjá àfẹnusọ, ó risk ẹ̀mí ẹ̀, ó ṣetán láti fi ẹ̀mí ara ẹ̀ lélẹ̀ nítorí ìran ẹ̀. Ìyẹn ló mú kí David kojú Goliath. Kò wo bí Goliath ṣe tóbi tó, kò wo fìrìgbọ̀ngbẹ̀ ẹ̀, kò wo tító gíga ẹ̀. Ó ní tó bá pa mí, dédé ló ṣe, ṣùgbọ́n màá tọ̀ ọ́ lọ torí mo gbàgbọ́ nínú Ọlọ́run Ísírẹ́lì. Ó dẹ̀ tọ́ lọ lótìtọ́ àti òdodo, Ọlọ́run dẹ̀ tí lẹ́yìn, ó ṣẹ́gun. Títí pẹ̀lú bí Dáfídì ṣe gbẹ̀ṣẹ̀ tó, Ọlọ́run sì nífẹ̀ẹ́ títí dọjọ́ ikú, ó pè lẹ́ni bí ọkàn mi. Kò sí ẹ̀dá tó bá nífẹ̀ẹ́ ìran ẹ̀, inú Ọlọ́run á máa dùn sí i. Òun ló ṣe ń gbọ́, mo ṣe ń wo ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó pera wọn ní nǹkan lẹ́ni nílẹ̀ Yorùbá, wọn ò nífẹ̀ẹ́ ìran wọn. Inú Ọlọ́run ò lè dùn sí yín. Kò bá jẹ́ jí o, kò jẹ́ general overseer àkànmọ́rí irú ẹ̀ rí. Tí ìyà bá jẹ ìran ẹ, tó o bá consider ìran ẹ first, tó náà kì í ṣe tribalism, ó kì í ṣe ethnicism, inú Ọlọ́run ò lè yọ sí ẹ. As far as I'm concerned, tó bá ti jẹ́ pé Bíbélì tí ẹ̀yin fi ń kọ́ wa yẹn lèmi dẹ̀ ká tó dẹ̀ yé èmi, inú Ọlọ́run ò lè yọ sí ẹ tó o bá jẹ́ ọmọ Yorùbá tó wà ní ipò ńlá kan tó o consider Yorùbá first. Ìdí tí mi ò ṣe lè bínú sí Simon Ekpa nìyẹn.
Simon Ekpa ń gbèjà ìlú ẹ̀, ó dẹ̀ fẹ́ make sure pé gbogbo nǹkan tó máa mú kí ìlú òun kó wà òkè, òun gbọ́dọ̀ ṣe. Ṣùgbọ́n àwa ìran Yorùbá ni ò yẹ káwa náà fold ọwọ́ wa. We shouldn't fold our arms and be looking, ká máa sọ pé torí pé Simon Ekpa, bóyá afẹ́jọ sọ̀rẹ́, ọ̀rẹ́ wa ní kankan lájọ ń lé sódì ẹ̀fọ́, kó wọ ilẹ̀, kó gba gbogbo ilẹ̀ Yorùbá. We are not going to tolerate that. Yorùbá, wọ́n lè fẹ́ gbin kùn ẹ́. It is not a crime kéèyàn fẹ́ gbin kùn ẹ́, but it is a crime kó o gba ẹ̀gbin yẹn mọ́ra. Ṣé mo rò pé ẹ̀ ń get in tí mò ń sọ? Kò ń ṣe ẹ̀ṣẹ̀ kéèyàn fi ẹ̀gbin kùn ẹ́, ṣùgbọ́n tí ìwọ bá gba ẹ̀gbin yẹn, ìyẹn gẹ́gẹ́ lẹ̀ṣẹ̀. And that is what is happening with the issue of Simon Ekpa. Simon Ekpa ó jáde, ẹ má gbàgbé pé ó ti declare orílẹ̀-èdè ẹ̀ foreign land, ó ti ní foreign government, is now the prime minister of his country. Nígbà tó dẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ má bá mi tẹ̀, ẹ jọ̀ọ́, Ọlọ́run àpọ̀n yín lé, kó má bàa jábọ́ lọ sàlẹ̀ ni mo ṣe ń sọ bẹ́ẹ̀, má tẹ̀ power tap ẹ̀. Samuel Ekpa, after tó make ara ẹ̀ the prime minister, don't forget wípé ó jáde, ó ṣe program kan tó fi sọ pé wọ́n ti pín state, the country, wọ́n ti pín into various states. Ó dẹ̀ sọ, ó ní àwọn lè má lo state, ó ní but kó kàn àwọn kan fi identify ẹ̀ bí state ṣe ní good. Ṣùgbọ́n ẹ má gbàgbé, ó ka àwọn ìlú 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 ìlú. There are some ìlú, there are some states tí wọn ò kì í ṣe Ìgbò, tí wọn ò kì í ṣe ẹ̀yà Ìgbò, ṣùgbọ́n tí Samuel Ekpa tó fi orúkọ wọn sí ara state tó jẹ́ ti Biafra. Ìyẹn ò kan àwa. State like Bayelsa, the Ijaws in Bayelsa, gbogbo wọn pátápátá, even in Port Harcourt, how many local government ní Port Harcourt ló jẹ́ Igbo? Cross River, I mean Akwa Ibom and Cross River State, how many local government ní Cross River ní Igbo? How many local government ní Akwa Ibom ló jẹ́ Igbo? Àwọn ẹ̀yà tó wà ní Calabar, ní Cross River, àwọn ní Kalabari, àwọn Kalabari, àwọn Efik, àwọn Obong, àwọn oríṣiríṣi ẹ̀yà bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ wọ̀nyẹn, àwọn náà wà ní Akwa Ibom àti Cross River. They are not Igbos. Historically, wọ́n lè ó lè jẹ́ ìran Ìgbò náà ti ṣàn jáde o, bí àwọn kan ṣe jáde láti ilẹ̀ Yorùbá. That I can say, and kò dẹ̀ concern èmi, kò kàn mí. Tí àwọn Ìgbò wọn ò ní alámọ̀ràn dáadáa ni, because sábà máa sọ̀rọ̀ ẹ̀ là kórìíra yín, ẹ̀ ní àhẹ́tì àlàṣe racism, ẹ̀ là ṣe gbá oríṣiríṣi messages làwọn kan ti send sí wa: you are racist, you are this, you are that. I don't hate Igbo, but mo fẹ́ kí wọ́n dá sẹ́yìn pé tí ò bá ń ṣe tiẹ̀, tó bá fagídí fẹ́ gbà á, ó máa bọ́ ẹ lọ́wọ́. Tó bá jẹ́ tí ò yẹ kó jẹ rẹ̀ kẹ́ ẹ̀ máa wú. Yorùbá will never force any minor tribe or minor ethnic kankan, àní force wọn láti darapọ̀ mọ́ Yorùbá nation. This is what I have discussed with our leaders, pé any ẹ̀yà tí wọn ò bá ti signify pé àwọn ready àti bá wa lọ, àní force wọn. And àwọn ẹ̀yà tí mo dẹ̀ ń sọ ní àwọn ẹ̀yà tá a gbọ́ nínú ìtàn yìí pé they were Yorùbás, but tó jẹ́ pé àwọn fúnra wọn lá decide either they are ready for us or not. Àwọn ẹ̀yà bíi Ìgbìrà, àwọn ẹ̀yà Ìgbìrà, àwọn fúnra wọn lá make a decision bóyá wọ́n fẹ́ tẹ̀lé ìran Yorùbá tàbí wọ́n fẹ́ tẹ̀lé Middle Belt lọ or not. A ní force wọn pé dandan àfi kẹ́ wá ṣe Yorùbá, because ẹ bá wà àwọn Ìgbìrà tá à ń sọ yìí, àṣà wọn, ìṣe wọn, everything that has to do with Ìgbìrà people is pure the same with Yorùbá. Wọ́n léegun, wọ́n ń gbògèdè, wọ́n ń ṣoògùn, wọ́n everything, wọ́n láṣà, wọ́n lóríṣà kan bọ̀, gbogbo nǹkan wọn pátá ni ó lè tẹ̀ tó yàtọ̀ òun lè dè. Èdè wọn gan dẹ̀ ní nígbà tí wọ́n yí èdè wọn padà sí èdè Yorùbá ni. Èdè wọn, wọ́n yí, wọ́n dorí ẹ̀ kodò. Òun ló bí pé ká máa pe ọ̀rẹ́ ní ọ̀tá. Tẹ bá gbọ́ Ìgbìrà, wọn sọ fún ẹ pé ọ̀tá mi, ọ̀tá mi rèé. Tó bá gbọ́ ọ̀tá mi rèé, ọ̀rẹ́ náà ń rì fáàsì.
Ọ̀rẹ́ wọn náà ń pè ní ọ̀tá yẹn. So wọ́n yí. That is for the Ebira people. We are not going to force them. Mo ti gbọ́ ìtàn yẹn rí lẹ́nu, bóyá ọba wọn kan ló sọ ọ́nbà yẹn pé ìtàn sọ yìí pé àti Ifẹ̀ làwọn ti jáde, bóyá Ifẹ̀, bóyá Ọ̀yọ́, I don't know. Mo ti gbọ́ rí nínú national NTA documentary yẹn, inú NTA ni mo ti wò ó, tí ọba wọn tó sọ wípé ìran Yorùbá làwọn jẹ́. But àwọn kan lè wà mẹ́rin sí tó believe báwọn jẹ́ Yorùbá. That is their own cup of tea. They have leaders. Let the leaders decide bóyá wọ́n fẹ́ tẹ̀lé ìran Yorùbá or not. A ní force wọn bí Samuel Ekpa bó ṣe fagídí tó fẹ́ fi force àwọn kan láti ṣe tiwọn. Àwọn tó tún ṣe kejì òun ni àwọn Benin people. Àwọn Benin, gbogbo wa la gbọ́ ìtàn wípé ìkan nínú ọmọ Oòduà ní Benin jẹ́. Ọba wọn fúnra rẹ̀ sọ ọ́ dẹ̀ declare pé Yorùbá làwọn, but tóun fẹ́ sọ nígbà tó bá wọn sọ ọ̀rọ̀ yẹn, ó sọ wípé àwọn gan ò ní force ara wọn wá bá Yorùbá. Yorùbá gan ò ready àti force ara wọn wá bá yín, because ẹnu tí wọ́n gan ò kò nílùú wọn bẹ̀. A rí lára wọn nílùú wọn yẹn tó ń claim wípé Benin ó ju Yorùbá lọ, pé Benin Kingdom ó ju Yorùbá. Wọn lódùdú àwọn lọmọ àwọn ni àwọn kan ní wọn ló ń pa ìtàn yẹn. But their king, the Uku ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ọba wọn, ọmọnọba Nẹ̀dó, the current ọba wọn, ó sì sọ tó gbé jáde clearly that àwọn mọ̀ wípé ìran ọmọ Odùduwà làwọn jẹ́, pé àwọn òdì náà. Ẹ lọ wo fídíò wọn, wà káàkiri orí afẹ́fẹ́ that, but we are not ready to force ourselves to the Yoruba people. That is what the king says. So therefore, tẹ́ bá wo gbogbo ń tà ń sọ, ẹ mọ̀ pé àwọn Benin fúnra wọn mọ̀ pé Yorùbá làwọn. Let the king and some other leaders, let them make the decision. Tó bá fẹ́ tẹ̀lé ìran Yorùbá lọ, àwọn ni kó make ìpinnu, àní force wọn. But àwọn ìran tó wà ní Edo State tó jẹ́ ti Yorùbá, tó ń tẹ̀ tó ń acknowledge pé Yorùbá làwọn, àmọ́ wọn like àwọn Àkókò Ẹ̀dó, wọ́n declare pé Yorùbá ni wọ́n, wọn ò dẹ̀ deny yẹn. Even in Kogi State, there are some local government níbẹ̀ tí a lè sọ pé tí ò ní controversy nínú. Tá a bá sì declare wọn pé ara Yorùbá ni wọ́n, àwọn yẹn kò ní ìjà, kò lẹ́jọ́ nínú. Four local government in Kogi State, pure Yorùbá ni wọ́n, kò lẹ́jọ́. Gbogbo àwọn Yàgbà, gbogbo àwọn kí lorúkọ ìlú tá a ti lọ wọn, gbogbo ẹ̀ làwa ti rí. Dẹ́tẹ́ bá wá sísàlẹ̀ ń bí, yàtọ̀ sí Èbìrà tí mo sọ fún yín lẹ́ẹ̀kan, tẹ́ bá wá sísàlẹ̀ ń bí ní boundary Ondo State àti boundary Edo State, Ondo State àti kìíní, tẹ́ bá kúrò l'Ondo State, ẹ wọ Ìṣùwà ní boundary Ondo State. After Ìṣùwà yẹn, ẹ máa wọ ìlú kan, ṣé Sampẹlẹ ni mo Làpẹsẹ, ó dà ní Làpẹsẹ ẹ wọ, no, not Làpẹsẹ, ẹ máa wọ, ẹ máa dé Bílò. Bílò yẹn ara Edo State ni, but they are Yorùbás. Ẹ lọ, ẹ lọ, ẹ bá débẹ̀, ẹ mọ̀ pé Yorùbá ni wọ́n. Ẹ lè pè wọ́n Yorùbá kan dì náà yẹn. Àkókò Ẹ̀dó náà ń pè wọ́n. Àkókò lèmi, but Àkókò Yorùbá làwa jẹ́. Àwọn jẹ́ Àkókò Ẹ̀dó, àwa Àkókò Ondo State. Tẹ́ bá kúrò ní Bílò, ẹ wọ Làǹpẹ̀sẹ̀. Àwọn Làǹpẹ̀sẹ̀ yẹn, they are pure Yorùbás. Tẹ́ bá kúrò Làǹpẹ̀sẹ̀, ẹ wọ Kogi State. The first local government ní Kogi tó ṣe ẹ̀ boundary pẹ̀lú àwọn Ẹ̀dó yẹn, òun ní àwọn Ogori Magongo. Èdè wọn lè yàtọ̀, bọ́ tẹ́ bá débẹ̀, you see that they are pure Yorùbás. Orúkọ Yorùbá ló ń jẹ́ ọba wọn, ìṣe wọn, àṣà wọn, everything wọn is pure Yorùbá, and they don't deny it. Wọn sọ pé àwọn ò ṣe Yorùbá. So irú àwọn wọ̀nyẹn, táwa bá tiẹ̀ sì sọ pé a create wọn mọ́ ọ̀dọ̀ wa ń bí, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Moreover, Àkókò Ẹ̀dó local government is Yorùbá people, is Yorùbá land, but other ìlú ní Edo State, àwọn lá make decision fúnra wọn wípé o Yorùbá ni wá, a fẹ́ follow. We will never force any one of them. Ó ní ìsìn mo fi sọ gbogbo àlàyé wọ̀nyí. Now let's go straight to another state. Ká wá kúrò ní Kogi, ká bọ́ sí Kwara. Gbogbo yín lẹ ti mọ̀ tán. Kwara State kò ní ẹja bákan nínú. 12 local government nínú 16 local government tó wà ní Kwara State, 12 nínú ẹ̀ Yorùbá pọ́nbélé ni, tí ò ní àtakò, tí ò ní wọ́nẹ́wọ́nẹ́. Ó yé gbogbo yín pọ́nbélé. The only ìlú tó ní controversy nínú gbogbo 12 local government yẹn, òun ní Ìlọrin. Kì í ṣe pé controversy tí mo sọ pé ó ní ni wípé Àwọn Fúlàní ló ń pàṣẹ ẹbẹ̀. So Yorùbá gbọ́dọ̀ di àmùrè wọn, wọ́n gbọ́dọ̀ sán aṣọ. Àwọn ọmọ Yorùbá tó wà nílọrin, ẹ di àmùrè yín, ẹ ṣípá báyìí pé ààrẹ ni ẹ gbà wá, kí Yorùbá tó lè jáde láti sọ pé wọ́n fẹ́ gbà yín nílọrin or else. Torí wọ́n sì ráwọn máa lè ní Ìlọrin yẹn tán claim pé ọmọ Fúlàní, ọmọ emir làwọn, Gèrè Álímì, instead of tó sọ pé Ìlọrin Àfọ̀njá làwọn dúró fún. Táwọn kan dẹ̀ ti sọ pé Gèrè Álímì, tó dẹ̀ yẹ pé ìran Yorùbá ni wọ́n. Irú wọn wà, kò kàn wá. Tí Ìlọrin bá fọ̀ sí under Emirate ní Ìlọrin, tó bá fọ̀ sí under Sokoto, kò kan ayé. But àwọn ìlú kan wà ní Kwara yẹn tó jẹ́ pé they are pure Yorùbás. Àwọn Òró, àwọn Ọ̀fà, Ẹ̀rìnlé, Èkìtì, Kwara, àwọn kí lorúkọ ìlú tí a gbà kọjá lọ sí kìíní, àwọn Ṣàó, Àgbàdo, Bóde Ṣáàdù, tó fi wọ Jẹ́bà, àtàwọn ìlú míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo àwọn Ìgbómìnà pátápátá tó wà, they are all, gbogbo wọn pátápátá Yorùbá ni wọn. Kò ní ẹ kò sí tàkòtàkó nínú ẹ̀. Ìlọrin nìkan ní ọ̀rọ̀ wọn ní kan. Gbogbo àwọn ìlú tí mo sọ yìí, kò sọba Fúlàní bẹ́ẹ̀. Ọba Yorùbá náà ní ọba aládé. Ìlọrin nìkan ló ti ní ọba Fúlàní tó wé láwàní tí ò ládé. Òní mo ṣe sọ pé ẹ̀yin Ìlọrin lẹ máa ṣí pátẹ sọ pé ẹ gbà wá, tí Yorùbá náà dìde tán gbà yìí. That is for Ìlọrin. Ẹ jẹ́ ká padà wá sí Delta State, ibi tí issue wà gangan gangan gangan. Ní ìgbà before the independence of Nigeria, nígbà tí a sì wà ní three regions, we have the northern region, the eastern region and the western region. Ní Nàìjíríà, àwọn states tó comprises of western region, ẹ̀gbọ́n, nígbà yẹn, western region ìgbà yẹn, those are the states màá kà fún yín. Number one of the western region state is Lagos, Ogun State, Ọ̀yọ́ State, Ondo State, Ọ̀ṣun, Èkìtì, Ẹdó, Delta. Then there was a certain period of time tó jẹ́ pé Kwara State ó wà lára western region. Kwara State tán padà gé mọ́ north yẹn, ó ti wà nínú western region rí. That was, I lost that atlas of mine tí mo máa ń lò. Kwara State fìgbà kan wà lára western region, but nígbà tó kù fẹ́rẹ́fẹ́ kán gbòmìnira, wọ́n ti gbé Kwara State kúrò. Kwara State wá dá dúró as a state, western region. Ìgbà tó wà lọ́nà mẹ́ta, ọ̀nà mẹ́ta tó wà yẹn, northern region, eastern region and western region ló wà. Western region ó dẹ̀ comprises of those states tí mo mention fún yín: Lagos State, Ogun State, Ọ̀yọ́ State, Ọ̀ṣun State, Ondo State, Èkìtì State, Edo State and Delta State. Gbogbo wọn yẹn is part of western region. Nígbà tó dé level kan, wọ́n wá pín part of west, àwa western region náà kọ́kọ́ pín nínú gbogbo region mẹ́tẹ̀ẹ̀ta. Western region náà kọ́kọ́ pín sọ́nà méjì. Wọ́n yọ àwọn mid west, wọ́n yọ kúrò nínú western region. Ìgbà tó yọ mid west kúrò, àwọn mid west yẹn ó comprise of Edo State and Delta State. Wọ́n pè wọ́n ní Mid Western State, but later wọ́n change orúkọ yẹn kúrò ní Mid Western State, wọ́n pè ní Bendel State. Wọ́n wá di Bendel State nígbà yẹn, kó tó di pọ́nṣẹ̀ wá pín wọn sọ́nà méjì, tápá kan wá jẹ́ Delta State, tápá kan wá jẹ́ Edo State. Ṣé wàá rí lára gbogbo àwọn tó jẹ́ Bendel State yẹn tàbí Midwestern State yẹn, inú ẹ̀ ní Ẹdó. Àwọn Yorùbá tó wà lẹ́dọ̀, mo ti ṣàlàyé ẹ̀ fún yín, including Benin, but a ti sọ Yorùbá ò ní force Benin pé kó máa tẹ̀lé wa. Kẹ bá wá padà sí Delta State tá à ń sọ nípa ẹ̀, àwọn ìlú ńláńlá tó wà ní Delta State, lára wọn l'Àsàbà. Àsàbà gba capital ni torí pé ó wà ní center, but ìlú tá a bá sọ pé ìlú tó tóbi jù ní Delta State is Warri. Warri ló tóbi jù.
Àwọn wọn ló dẹ̀ wà ní Warri? They are the Ìṣẹ̀kírìs. Àwọn Ìṣẹ̀kírì, àwọn ló wà ní Warri. Ẹ máa bá mi, ẹ jẹ́ máa rí like yẹn jọ̀ọ́, tẹ bá enjoy nǹkan tí mò ń sọ. Àwọn Ìṣẹ̀kírì ló wà ní Warri. Àwọn ibo ni Ìṣẹ̀kírì ti jáde? The Ìṣẹ̀kírì are pure 100% Yorùbás. The Ìṣẹ̀kírì, wọn ò deny yẹn. Go to their palace, ask the king, ibo ni ṣọ́ọ̀ṣì, níbo lẹ ti ṣàn wá? Wọ́n á jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Yorùbá làwọn. As a matter of fact, there is no, kò ní àsọdùn kankan nínú. Tẹ́ ẹ bá gbọ́, ẹ máa gbọ́ èdè wọn, ẹ máa gbórúkọ wọn, ẹ mọ̀ pé àwọn Yorùbá lè ní. As a matter of fact, their current king, ọba wọn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, Olúṣọlá lórúkọ ẹ̀, Olúṣọlá Ẹ̀míkò. Ẹjọ́, ṣé Ìgbò ń jẹ́ Olúṣọlá? Olúṣọlá, Olúwaṣọlá lórúkọ ọba wọn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Go, ẹ lọ Google ẹ̀ jáde. Who is the current king of Warri? Olú of Warri. Ẹ lọ béèrè pé ta ni, kí ni current king of Warri, kí lorúkọ ẹ̀? Wọ́n gbé full name ẹ̀ jáde, ẹ rí. Ẹ máa gbọ́ Òrìṣà Fẹ́mi, Òrìṣà Fẹ́mi, Òrìṣà Jàfọ̀, Òrìṣà Bùnmi, Òrìṣà Pèmí, Òrìṣà Gbèmí. Kí ni ìtumọ̀ ẹ̀? Eléyìí Ọlọ́run Fẹ́mi, òun ni Òrìṣà Fẹ́mi. Òrìṣà làwọn ń pè lọ́lọ́run. Òrìṣà Fẹ́mi, Òrìṣà Bùnmi, Òrìṣà Jàfọ̀, Ọlọ́run òjà sọ̀rọ̀, òun ni ìtumọ̀ Òrìṣà Jàfọ̀. Àtúrọ̀ bàbá Òrìṣà Jàfọ̀ yẹn, ẹ ṣáà mọ̀ dáadáa, is a popular pastor. Ọlọ́run òjà sọ̀rọ̀, Òrìṣà Gbèmí, Òrìṣà Gbèmí, that is Ọlọ́run gbèmí náà sọ di Òrìṣà Gbèmí. Ọlọ́run fún mi, Òrìṣà fún mi. Bọ́n ṣe ń pè lọ́dọ̀ wọn yẹn, that's pure Yorùbá. Ẹ dẹ̀ lọ́bẹ̀ náà, ẹ lọ wo àṣà wọn, ẹ wo ìṣe wọn, ẹ mọ̀ pé it's pure Yorùbá. But níbi tí àwọn Ìgbò tó wà gọ́líbùdé, wọ́n máa sọ wípé torí pé wọ́n ń ró aṣọ, so therefore any place tó bá ti ń róṣọ, Ìgbò ni. Mo lè raṣọ lẹ́ni kí n dress, kí n sọ pé mo fẹ́ dress ní dress Ìgbò, kí n múra, kí n ró mọ́dì. Meanwhile, the dressing of the Ìṣẹ̀kíris is 99% different from the dressing of Igbo. Igbo ń róṣọ ni, ṣùgbọ́n Ìṣẹ̀kírì ní bọ́n ṣe ó ní bọ́n ṣe ń ṣe tiwọn. Thank you, my mommy Esther Adétòun. Ayọ̀ Òrìṣàjàfọ̀, ọmọ wọ òrìṣà ni bàbá. Tí ò bá ń ṣe Yorùbá, ó yẹ kó máa jẹ́ Ayọ̀ ni. Ayọ̀ mi kún Òrìṣàjàfọ̀. So kí wàá ní mò ń tún àti sọ ni wípé ṣé ẹ rí boundary tá à ń sọ yìí, Delta State, wọ́n ṣí ẹ boundary pẹ̀lú Ondo State. Wọ́n dẹ̀ ṣí ẹ boundary yẹn dé etí omi kẹlẹlẹ, which is omi òkun, the Atlantic Ocean lájọ ṣí ẹ boundary yẹn dé. Ẹ wá wo tí mo fi wá force àti sọ̀rọ̀ yìí ni wípé Samuel Ekpa, òótọ́ lè kàwé jù mí, but in age kò jù mí lọ. Ìwé ló kà jù mí. I heard he was a lawyer. Ológbòṣẹrẹ, ṣé orúkọ Ìgbò ní Ológbòṣẹrẹ? Ọ̀tẹ́bọlágún Samuel, God will bless you. So Samuel Ekpa, ó wá fún Delta State, ó wá sọ́ndó State, ó ní gbogbo ìjọ, Àrògbò, àwọn Màhín, àwọn Ugbo Kingdom, ó ní gbogbo wọn pátá, ó ní Ìgbò ni wọn. Ó ní is part of Igbo land. Ó fún wọn lórúkọ state. No, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ understand tí mò ń sọ. Ó kó gbogbo wọn yẹn, ó kó wọn papọ̀, lóò fún wọn ní state kan. That is why tí mo ṣe wà concerned. When we started this agitation, this gospel of Yoruba self-determination, the first thing tí mo kọ́kọ́ raise ni wípé ẹ ṣiṣẹ́ lórí boundary wa. Tá a bá fẹ́ jà, ẹ bá láàní jà, mo lè guarantee yín wípé boundary ó máa dá ìjà sílẹ̀. It is going to cause a war. And mind you, my people, This is not the first time tí àwọn Ìgbò tí wọ́n máa gbìyànjú kan tí Samuel Ekpa tó gbìyànjú ẹ̀. This is not the first time. Don't ẹ má wà surprise. Ìgbà tó ń jà 1967, ogun tó ń jà, that civil war tá à ń pè ní Biafra war, ìgbà tó ń jà ogun yẹn, nǹkan tó jẹ́ kí Ojukwu lose, he could have won that war. Ojukwu sọ wípé òun fẹ́ cross wá sílẹ̀ Yorùbá, òun fẹ́ gba gbogbo bẹ̀rẹ̀ látọ̀rẹ̀, ó fẹ́ lọ gba gbogbo ẹ̀, ó fẹ́ lọ gba Èkó. Ọ̀rẹ́ náà dé tí bàbá Awólọ́wọ̀ ti kọ́ mọ̀ pé rárá, òun ò ní tolerate lè fún, tó ti wá fún wọn ní advice. Àwọn sójà Nàìjíríà, sójà tó ń dọ́mọ Yorùbá, ọmọ Yorùbá ló ja ogun Biafra. Àwọn tó wà ní war front tó ń lead ogun yẹn, ọmọ Yorùbá ni, and they won. Àwọn ọmọ Yorùbá yẹn dìde, wọ́n rush wọn dáadáa lọ́rẹ̀. Òun náà ṣe ń pariwo lẹ́kú ìjà ọ̀rẹ́ di ọ̀la ọlọ́la, and they defeated them bountifully. Wọ́n defeat wọn kọjá àfẹnusọ. Ja, I will bring you in very soon. God will bless you. Just to contribute. I will bring you in just a minute. Ibi tí wàhálà ti wáyé nìyẹn. Ó fẹ́ fọ Edo State, fọ Bẹ́ndẹ̀, ó fẹ́ wọ ilẹ̀ Yorùbá, ó fẹ́ lọ gba Èkó. Samuel Ekpa have started the same now. Nnamdi Kanu ti ṣerú ẹ̀ yìí o, tó ti claim pé Ondo State is part of their land. Ó ní part of Ondo State is their land. The same thing ní Samuel Ekperima tún ti ṣe sí o. Samuel Ekpa. Ẹ̀yin ọmọ Yorùbá, we must not fold our arms. Tó bá fẹ́ gba Delta, it's free for you. Gbogbo Delta State yẹn àti àwọn Warri o, àwọn Ìṣẹ̀kírì tá à ń pè lára wa yìí, if you want to take them, you are free. Táwọn bá ti gbà fún ẹ, tó bá gbà fún èèyàn Ìgbò pé àwọn àtẹ̀lé Ìgbò ìlọdẹ, you are free. But as far as I'm concerned, tó bá ti sọ pé Yorùbá làwọn, then we are going to face you in a war, because we cannot fold our arms and see you grabbing our lands. It's not possible. Ọlọ́run tó dá ní kálukú fún nílẹ̀ tiẹ̀, ilẹ̀ rèé, ilẹ̀ rèé, this is your own part, this is your own part. We cannot fold our hands and be looking at you grabbing our land in our own eyes. Ṣé mọ̀ pé wàhálà Èkó ọ̀tọ̀lájà yẹn títí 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 títí. Lagos is no man's land. Yẹn kọ́ la fẹ́ sọ lẹ́nìí. Yes, mo ti discuss pẹ̀lú bàbá, iṣẹ́ dẹ̀ ti ń lọ lórí ẹ̀ immediately, iṣẹ́ ti ń lọ. Mo ti sá, we should have a group of professionals tó máa ṣiṣẹ́ lórí ibi tí boundary ilẹ̀ Yorùbá gbà. And if possible, we are going to send a message to gbogbo àwọn ìlú tí mo sọ wọ̀nyí. I am going ma make sure pé mo ṣiṣẹ́ lórí ẹ̀. A máa message gbogbo àwọn ìlú tí mo sọ yẹn, all their palaces. Because èèyàn máa ń wo nǹkan wàá gbé yẹ̀ wò. Tẹ́yìn bá sọ pé ẹ fẹ́ wọ́n Nàìjíríà lénìí, torí yẹn tẹ́ ẹ̀ align ara yín mọ́ ibi tó yẹ pé ẹ̀ align ara yín mọ́. Tí Nàìjíríà ń bá wá pín at last ńkọ́, ẹ wàá máa di wórówórówórówóró, ẹ̀ ní rọ̀tún lọ, ẹ̀ ní rọ̀sì lọ. It is better you align yourself with one right now. Kẹ́ align ara yín pẹ̀lú àwọn ẹ̀yà kan lénìí, kán mọ̀ pé ìbẹ̀rẹ̀ wà. I'm talking of Okene, the Benin and the Itsekiris. Can I'm right you direct to the palace. Ọlọ́run ti sọ gbogbo àwọn òyìnbó sáyé dẹ̀rọ̀ fún wa. We will write a letter here and forward it direct through DHL àwọn palace lọ. Gbàm, ó débẹ̀, àdọ́wọ́ ọba. Sọ́dà tó bá ti mọ̀, tó ti mọ̀ what to do, wọn kò ní sí ẹjọ́, kò ní sí jà. A ti mọ̀ sílẹ̀ torí ìgbà tágbo yẹn bá dún gbọ̀ngàn, wọn á mọ ibi táwọn fẹ́ wọ̀, á mọ ibi tá a fẹ́ jàjà wá dé. I will continue to say this wípé Ọlọ́run fúnra rẹ̀ ti pín Nàìjíríà. Obì aláwẹ́ mẹ́ta tí ò yẹ kó dìjà ọmọ ìyá mẹ́ta ni. Ó fomi, ó fi pín wa. Bó ṣe bọ́lọ́run fúnra rẹ̀ ṣe pín rèé. Ẹ wò, ẹ jẹ́ kí n tútù yà.
Òun rèé, kẹ́ wò dáadáa sí ẹni mo ṣe yà wáyé. Òkè yẹn òun ni Northern Region, apá ibi ni Western Region, apá ibi òun ni Eastern Region. Omi yẹn ti pín, kò yẹ kó dìjà àfẹni tó bá lójú kòkòrò nú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Obì aláwẹ́ mẹ́ta ni Ọlọ́run ti fomi, ó ti fi pín. That river is enough láti signify boundary wa tí ò yẹ kó mú jà dání. Omi yẹn láti Jẹ́bà, Yorùbá ló wà níbẹ̀, àwa la ní títí tó fi wọ Lọ́kọ́jà, níbi tómi yẹn tán ti pàdé, táwọn méjèèjì ti pàdé. Yorùbá ló ní Lọ́kọ́jà. Kí ni túmọ̀ Lọ́kọ́jà? Ìlú tí ọkọ́ ti ya, ìlú ọkọ́ ya, ìlú ọkọ́ ya, ìlú tọkọ́ ti ya, olódi Lọ́kọ́jà dọ̀là. Ẹ lọ gbọ́tọ̀. It belongs to Yorùbá, but àwa ti sọ àní force wọn. Àwọn Ìgálà people, ìtàn sọ wípé they are part of Yorùbás. We are not going to force them like the Igbos tó fẹ́ fagídíjà force gbogbo ẹ̀yà mọ́ ara wọn, torí pé wọ́n ní, torí pé àwọn Niger Delta ní epo and they want to force them by force to be part of them. Táwọn Niger Delta bá sọ pé àwọn ò tẹ̀lé yín, why must you force them? Ẹ fẹ́ force wọn tán, ẹ tún fẹ́ wọnú ilẹ̀ Yorùbá, ẹ tún fẹ́ force àwọn ìjọ, and those were the area tá a ti ní epo. Wọ́n sọ fún pé Ìgbò wà gullible. Ẹ̀ brother mi Adéyínká Grandson, ikú ò ní pa ẹ́, ó ti bọ̀ wá take the rightful position ẹ nínú agitation Yorùbá yìí. Sẹ́ni tí ò lè ṣe mistake, but I so much respect you, my brother Adéyínká Grandson. Gbogbo eléyìí ló ti sọ, you have spoken a lot about the Igbos and I was not surprised seeing them doing it. Wọ́n kúrò, wọ́n wọ gbogbo ilẹ̀ ibi tí epo wà l'Ondo State. I'm proud pé Ondo State lépo. Wọ́n ẹ Samuel Ekperima, Samuel Ekpa, ó gé gbogbo ẹ̀, ó ní ilẹ̀ Ìgbò ni. Imagine that. Ẹ lọ wo fídíò ọ̀hún, go and watch that video. I was so mo kàn wò títí mo ní rẹ̀. Samuel Ekpa is a man, is like a court jester. Aláwàdà kẹ́ríkẹ́rí ni. Tá a bá fẹ́ proof power gan arasca bíi tiwọn, bọ́n ṣe ń pè wá ní rascal, tá a bá fẹ́ proof rascality wa, Onitsha tó ń pè lónìṣà yẹn, ṣé àwọn ló lónìṣà ni? Ṣé bí ìran Yorùbá ló lónìṣà? Historically, we own Onitsha, but nítorí pé ti wà lódì kejì omi lọ́wọ́, ànídà tí lọ́ máa bá wọn dùn. Let them have it. Yorùbá ló ní Onitsha. Òrìṣà ló dònìṣà. Òrìṣà, òrìṣà, Onitsha. Ẹ mọ̀ pé pronunciation Igbo yàtọ̀ sí ti Yorùbá. Tá a bá máa wí tà ìwí ẹ̀ là kórìíra, ẹ̀ là ṣe gbá, ẹ̀ là ṣàwọ̀, ẹ̀ là hate yín ẹ̀ ní. Àwọn míì jẹ́ message mi náà máa bọ́ mi kíkan kíkan kíkan. Wọ́n report page mi ní TikTok, wọ́n lọ report mi, wọ́n fẹ́ bring it down. Èmi náà bẹ̀rẹ̀ sí ní right, mo bẹ̀rẹ̀ sí ní bá wọn pò abáwí àìwí ẹ̀ là hate yín. Why must you cross your boundary to come and take part of our land? State mi, táyé bá gbà wọ́n ìmọ̀ kọjá, wọ́n sọ pé kó is part of Igbo land. Wọ́n fẹ́ mú títí títí gbogbo etí bèbè yẹn, wọ́n máa mú wọ Ìjẹ̀bú waterside, àbógun waterside, wọ́n á mú wọ bẹ̀ tán fi wọ Lagos, wọ́n á claim ẹ̀, wọ́n láwọn lónìí. Ẹ sẹ́rí tí n bá sọ̀rọ̀, I have reason. Nígbà tí mo bẹ̀rẹ̀ agitation ní 2020, 2020, yes, the first thing tí mo kọ́kọ́ tẹnu mọ́ ni pé ẹ jẹ́ ká set up committee fún boundary. Mo ní tẹ́ ẹ bá sọ pé àníjà ká fẹ́ jòkó round table, nǹkan kan máa dìjà o, boundary máa dìjà. Yorùbá gbọ́dọ̀ mọ ibi tí ilẹ̀ ẹ̀ dé. Ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ mọ̀ so that kò ní sí gbọ́nmi sí omi òtó. And that is it. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ ẹ tètè mọ eléyìí nísìnyí. I'm going to continue discussing with Professor Banji Akintoye. Mo ti sọ, wọ́n dẹ̀ ti take action, iṣẹ́ ti ń lọ. I will call if there is tó bá possible fẹ́ mi. I have a lot of lawyers nínú program mi. Àwọn ọ̀rẹ́ wa tán dúró ti Yorùbá lótìtọ́ àtòdodo, wọ́n wà mí tán lè jẹ́ lọ́ọ̀yà. I will call them. Bí mi ò lè kọ lẹ́tà, they know how to write it. Wọ́n á put lẹ́tà yìí to order. Ẹ̀yin náà lè máa ràn wá lọ́wọ́. We will forward that letter via DHL to the palace of Ọba of Benin, to the palace of Olu of Warri, to the palace of King of Ebira, The Attah of Ebiraland, a máa send lẹ́tà yẹn sí wọn títí tó fi dórí ọba Lọ́kọ́jà, gbogbo àwọn tó yẹ ká write yẹn. Bọ̀lẹ̀ dúró sí, are you with the Yorùbá people or not? Àárọ̀ lèèyàn ti ń sán ìmọ̀ gbígbẹ. Ogun tó gbogbo àárọ̀ tó gbọ́, ogun ò kì í pa. A gbọ́dọ̀ tètè, because èmi ń guarantee yín ní pé Nigeria is going to break up. Kò sí nǹkan tẹ́nikẹ́ni fẹ́ sọ nípa ẹ̀, ó máa break up. It is for their own benefit. Tó o bá ti ríbi dúró sí for now, tó bá délẹ̀ tó di gbàm sódógún, táwọn ará bí ìbá fẹ́ jà tán láwọn fẹ́ wọ bí àwọn láfarafa. Erin méjì ni ibi tó bá ti jà, ibi tí erin méjì bá ti jà, koríko ibẹ̀ láfara di. Erin ní Yorùbá, erin ní Ìgbò. Tó bá fara, tó bá bẹ̀rẹ̀ ẹ̀, ọ̀dọ̀ yín náà máa fi ṣe, tó máa fi pẹ̀tù ẹ̀. So it is better we know, ká lè mọ bá ṣe máa defend ibi tá a máa defend ilẹ̀ wa dé. That is why I am saying this right now, kó tó di pé ó pẹ́ jù. Ìgbọràn wọn ló sàn ju ẹbọ rírú lọ. I will be that will be all for today. My sister Bùnmi, ẹ send rose sí mi, ẹ ṣé. Thank you so much. God bless you. Ẹ̀yin TikTok, kọ́ má kàn lè rí, ẹ̀yin YouTube, kọ́ má lè rí yẹn kanu yín kó kàn fún mi ní super chat. Kò dáa. Bó tiẹ̀ jẹ́ super chat $10, kẹ́kàn sọ pé, "Ọmọlúkà, let me give you this," kẹ́tẹ̀ fi appreciate ẹ̀. Bí ò tiẹ̀ bí ìwà ẹ̀ ò tiẹ̀ dá, ẹ ṣáà fún bẹ́ẹ̀. Ẹ̀yin ti YouTube, ẹ̀yin náà ẹ ṣe náà, kò, there's nothing bad in it. I'm gonna appreciate you for doing that. God will bless you. And that will be all for today. Ọmọlúkà is my name. Bó ṣe rí ni mo ṣe sọ fún yín o. Ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Yorùbá leaders, gbogbo yín lẹ̀ ń gbọ́, majority yín lẹ̀ ń wo Ọmọlúkà, ẹ ti gbọ́. Not, I'm talking of the people that are agitating for Yorùbá nation. Mi ò sọ̀rọ̀ àwọn ọba, mi ò sọ̀rọ̀ àwọn politicians, mi ò sọ̀rọ̀ àwọn who is, I'm talking of àwọn leaders ní Yorùbá nation. Ee, ntí mo rí lé o. Ẹ tó bá fẹ́ kó dúró lórí ẹsẹ̀ nínú Yorùbá nation, àwọn Ọlọ́run fi hàn mí, àwọn kan bọ̀. Tó o bá dúró dáadáa, wọ́n máa tiẹ̀ dànù. Wọ́n fẹ́ wá take over. Wọ́n bọ̀. God has shown me they will push you sẹ́gbẹ̀ẹ́ and they will take over your place. Wọ́n wá ṣe better than what you are doing. It is better kó múra sí, kó dẹ̀ dúró dáadáa. Yes, wọ́n ya pa, wọ́n ya bọ̀ ní wíì bígbà tí àgbàrá ńlá bá ya wo ìlú, bọ́n ṣe ń ya bọ̀ nínú Yorùbá nation yìí nìyẹn. Ẹ jẹ́ ká bet ẹ̀ tó bá ní mo parọ́. Let's just bet it. Ọlọ́run bá fi nǹkan hàn mí, máa sọ fún yín. Níwọ̀nba dúró lórí ẹsẹ̀ ẹ, àwọn kan yabọ̀. Tó bá dé, tó o bá dúró dáadáa, wọ́n máa tiẹ̀ dànù, wọ́n á take over yìí ẹ. And that was just it. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Ẹ má gbàgbé mi next week ni. God will bless you. Ọmọ ọlọ́jọ́ ìbí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Ẹ̀sọ́ máa jẹ́ o ní nǹkan dídídídídídídídí dan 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 green. This is my number. Ìwọ tó bá fẹ́ fún mi ní nǹkan fún birthday mi, mi ò ní rojọ́ rẹpẹtẹ lé mi. 07046092484, 07046092484. That is the number. Ẹ̀yin tẹ́ bá wà ní diaspora, tẹ́ wà outside Nigeria, tí mo bẹ́ ṣe máa ṣe +2347046092484. That is the number. Ẹ kàn message mi, "Ọmọlúkà, I want to speak with you," or "Ọmọlúkà, send me your account number. Let me give you just ₦1 million." Kó kàn fi frenjọ lọ́jọ́ bẹ́ẹ̀ díẹ̀, kó fi jayé, kó jẹ̀gbín, kó jayé ẹ, kó ṣe ẹhẹ́. Ó ti yé yí, àwa la mọ̀ tá a fẹ́ fi ṣe. God will bless all of you. Ojú òní tí yín, mo dúpẹ́, má dúró ti gbogbo yín pátápátá. Màámi ewé túgà, mi ò ní ṣaláì dúpẹ́ lọ́wọ́ yín. Mi tí ẹ̀ ní ṣaláì dúpẹ́ ni. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Yẹtí Queen, I appreciate you for your being there for us always. I appreciate you. Mary Olóyèdé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Olúfẹ́mi Frank, I appreciate you. Ayọ̀bí Adéṣọlá, gbogbo yín mo máa dúpẹ́. Afá Fọlọ́runṣọ́ Ìyàǹdá, kò ní bàjẹ́ fún yín. Àwọn tí dúró tì à ní gbogbo ìgbà nìyẹn. Gbogbo yín mo kí, àtàwọn tó ń bú wa gan, gbogbo yín mo kí.
So I appreciate you all. Ọmọlúkà is my name. Ojú òní tì yín o. Ó yá, bẹ̀rẹ̀ sí ní kọ ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Begin to write it. Lọ́la, mo ti sọ fún yín, ọ̀la ọ̀rọ̀ national population yẹn la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣé ká participate or not? Tá a bá máa participate, kí ni reason? Báwo ni ká ṣe ṣe tó máa wà in our own favour tí ò fi ní? So ẹ mọ̀ yín pé wọ́n ní nǹkan tó fẹ́ ṣe. Buhari lọ ní next month, wọ́n fẹ́ ṣe census ní next month yẹn dandandandan. You should know that something is fishing. Àwa ní ànígbà something is fishing. Buhari is going next month and he want to conduct census next month. Ó ní tó fẹ́ ṣẹlẹ̀, ó yẹ kó yé yín. So I won't say more than that. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọjá de ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin tèmi ní TikTok, if you never follow me, make you follow, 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 follow me, follow me, oh, follow, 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 follow. Ó yá, follow, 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 follow. Ó yá, tap, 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 follow, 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 follow me, oh, follow, follow. Thank you and God bless you. Bàbá wa tí a play ọ̀rọ̀ wọn níbẹ̀rẹ̀, ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ pè wọ́n. Ìwọ tí kankan bá rú lójú, tá a bá sọ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run kan ń gbowó, wọ́n ń ṣe, wọ́n ti di 419, àwọn kan wà tí wọ́n sì súnmọ́ Ọlọ́run, tán bọ́ Ọlọ́run sọ̀rọ̀, tọ́lọ́run dẹ̀ rí ní sí. Ẹ pè wọ́n, ẹ jẹ́ kán bá yín fi àdúrà, wọ́n bá yín fi síwájú ìrìn àjò yín. Òun àjẹkọ̀nà gbogbo wa máa là. Wọ́n ti sọ nọ́mbà yẹn fún yín, ẹ gbìyànjú, ẹ pè é. Ò lágbára Ọlọ́run, ojú òní tí ojú òní tí wa. Bàbá wa ìránṣẹ́ Ọlọ́run Ṣólóyè, àwọn ni mò ń sọ nípa ẹ̀. Ẹ pè wọ́n, nọ́mbà yẹn wọ́n ti pè síta, ẹ lọ wò ó láti bẹ̀rẹ̀, ẹ rí nọ́mbà yẹn bẹ̀. So lágbára Ọlọ́run, èmi náà máa tún kọjá de, màá tún bẹ̀rẹ̀ sí ní sọ fún yín nínú ètò wa títí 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 di àkókò tí a tún fi dáwọ́ ẹ̀ dúró. Ojú òní tiwa, ọ̀tá òdẹ̀ ní yọ̀ wá. Ẹ̀yin olólùfẹ́ mi, I love you all. Honestly, I love you dearly. Ah.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba. Orí lóye.
Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà, ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.